Ìdí tí ẹgbẹ́ ASUU tún fi ń dúnkookò ìyanṣẹ́lódì mọ́ ìjọba rèé. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yunifásitì lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Academic Staff Union of Universities, ASUU, tún ti dúnkookò láti yanṣẹ́lódì lẹ́ẹ̀kan sí i. Ìdúnkookò náà wáyé pẹ̀lú bí ASUU ṣe kéde pé ìjọba àpapọ̀ Nàìjíríà kọ̀ láti mú àdéhùn tí wọ́n jọ ṣe láti ọdún 2009 ṣẹ. Tẹ́ ò bá gbàgbé, láti ọdún 2003 ni àwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ fásitì yìí ti ṣe ìpàdé àtilẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú ìjọba àpapọ̀. Ohun tí ASUU sì ń wí láti ìgbà náà ni pé kí ìjọba ṣe àfikún owó tó yà sọ́tọ̀ fún àwọn yunifásitì kí ìgbáyé-gbádùn àwọn òṣìṣẹ́ iléèwé lè wáyé. Ẹgbẹ́ ASUU tún pàdé pẹ̀lú ìjọba àpapọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2024 yìí, lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú mínísítà ètò ẹ̀kọ́ lọ́jọ́ 19 oṣù kẹjọ náà. Bó tilẹ̀ jẹ́ pé Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe àfikún owó tí wọ́n yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́ nínú ìṣúná ọdún 2024 pẹ̀lú èròńgbà láti gbọ́ ohun tí ASUU ń wí, síbẹ̀ ẹgbẹ́ náà takú pé ìdá 15 ní kí ìjọba àpapọ̀ yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́. Lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2024 yìí, mínísítà fún ètò ẹ̀kọ́ Tahir Mamman ṣàlàyé lórí tẹlifíṣàn Channels pé gbogbo ìṣòro tó lè fa ìyanṣẹ́lódì ní ìjọba ń wá ọ̀nà láti yanjú. Láti ọdún 10 sẹ́yìn, ọdún 2023 nìkan ni ẹgbẹ́ ASUU kò yan iṣẹ́ lódì. Nínú ìṣàkóso tó kọjá, oṣù 8 ni ASUU fi daṣẹ́ sílẹ̀. Ìyanṣẹ́lódì náà bẹ̀rẹ̀ lọ́jọ́ 14 oṣù kejì ọdún 2022 tó sì parí ní ọjọ́ 14 oṣù kẹwàá ọdún 2022. Èyí ni ìgbà tí ìyanṣẹ́lódì náà pẹ́ jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.